Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣe ẹyọ kan ni àfira wa ṣe ẹyọ kan yẹn, ó tún wá ní àwọn ìtumọ̀. Number one, a fẹ́ràn ara wa. Number two, ilẹ̀ tí Ọlọ́run fún wa, à ń ta tí wọ́n ń bára wa jà lórí ẹ̀. Kí ló dé? Àwọn tó nílẹ̀ náà dà lẹ́nu? Ṣebí àwa jogún ẹ̀ ni. Kí ló wá dé tó wá jẹ́ yẹn ni àwa fi ń bára wa jà? Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi gbogbo àwọn tó kọ́kọ́ tẹ ilẹ̀ Àwórì, mo fi wọ́n bẹ̀ yín. Nígbà tá a sọ, a ní àjọ ń kúrò ní, gbogbo àwọn bàbá wa jọ kúrò ní. Wọ́n dẹ̀ ń dúró ní àwọn ìletò ìletò, wọ́n ń jọba síbẹ̀. Ṣé ẹ rò pé àwọn bàbá yẹn ò mọ nǹkan tó ń ṣe ni? Ọ̀ ṣe kú jókòó sójú kan kọ́ àlá o, àwọn ìtókù ó yá o, àwa ti débí o, káwọn tó kù kan wá mú ibẹ̀ yẹn. Ẹ ti gbàgbé pé wọ́n dáfá, wọ́n gbé igbá sórí omi ló ní ká máa bọ̀ níbí, wípé ibi tí àwọn bàbá wa bá ti dé yẹn, ibẹ̀ ní òkìkí wọn máa kàn, wọ́n á lówó, á ní gbogbo ẹ̀. Àwa débẹ̀ tọ̀, ojú kòkòrò ó wá ń jẹ́ ká máa bára wa jà. Ẹ ti gbàgbé pé àwa náà a sì ń padà lọ bá àwọn bàbá bàbá wa ni. Ẹ má jẹ́ ká fi àwọn ọmọ wa sínú ìyà o, nítorí tí a bá ti gbà fúnra wa, tí a bá ti fẹ́ràn ara wa, tí a bá ti jẹ́ kí owó kó jẹ́ ọ̀gá wa, ìyà la fẹ́ fi jẹ àwọn ọmọ wa o. Ta ló wá gbàdúrà kó bímọ kíyà jẹ? Nítorí tí generation wa ìbá ti fail, a lè fáwọn ọmọ wa láti change ẹ o. Eléyìí ni mo wá sọ ní 2023 tó ń bọ̀ yìí o, gómìnà Àwórì ló láti wà ń bẹ̀ o. Tí pé à ń dábàá pé kíní ẹ̀ rárá o, 2023 yìí, mo bẹ̀ yín ni, gbogbo nǹkan tẹ́ bá ní ni kẹ́ fi sí o. Èmi ò ń ṣe politician o, ṣùgbọ́n mo jẹ́ ọba tí a ń láti máa fún àwọn èèyàn wa nímọ̀ràn. Ìmọ̀ràn tèmi dẹ̀ máa fún gbogbo ọmọ Àwórì lágbàáyé ni pé 2023 yìí, a gbọ́dọ̀ ṣí o, nítorí tá a bá ṣí, a tún ń sún ọjọ́ wa síwájú ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín. Ẹ̀yin náà ẹ ti ẹ̀ try ẹ̀ kẹjẹ ká wo ká wò ó bó ṣe máa rí, nítorí ó dá èmi lójú pé tá a bá fi ra wa ṣẹyọ kan, the next governor of Lagos State will be an Awori man. Kí la fẹ́ ní àwọn governor tó ń jẹ governor, kí ló ní dání? Ṣebí ilẹ̀ Àwórì yìí ni mo ti lọ sí school. Ilẹ̀ Àwórì yìí ni mo ti lọ sí higher institution. Dóò lára àwọn problem ta ní nílẹ̀ Àwórì náà pẹ̀lú báyé ṣe tó, polytechnic la end up sí. Ṣùgbọ́n bí mo ṣe ṣe tán, iṣẹ́ ìwé ìròyìn ni mo kọ́. Mo jẹ́ PRO Lagos State Polytechnic. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sí This Day, mo di line editor. Mo wá wò pé, ah, kémi náà lọ sí ìlú ọba. HND ni mo ní. Mo wá lọ sí Dublin, ibẹ̀ ni mo ṣe ṣe first degree mi in journalism. Mo kúrò ní ìlú Dublin, mo wá lọ sí England ní University of Leicester, mo ṣe masters. Mo tún wá lọ sí ìlú Belgium, University of Antwerp, ibẹ̀ ni mo ti ṣe PhD mi. Mo dẹ̀ tún wá jẹ́ olùkọ́ ní àwọn yunifásitì méjì ní ìlú ọba.
University of East London, journalism tí mo kọ́ Nàìjíríà, òun náà ni mo ń kọ́ àwọn òyìnbó. Ní University of Lincoln, journalism tí mo kọ́ Nàìjíríà, òun náà ni mo kọ́ àwọn òyìnbó. Kí n tó wá padà sí Lagos State University tí mo kọ́ wọn díẹ̀, mo ṣẹ̀ wá lọ sí Crescent University, mo kọ́ wọn kí n tó wá di professor of journalism. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọmọ Àwórì ni mí. Kò dẹ̀ sí ibi tí ojú ti tì mí láti sọ fún wọn pé Àwórì ni mí, nítorí àmọye ara wa ni. Ọmọ ọ̀kan bí ni wá, ọmọ ẹ̀gbọ́n ni wá. Àwọn Òwu àbúrò wa ni wọ́n, àbúrò wa obìnrin dẹ̀ ni wọ́n. Àwọn Ẹ̀gbá tẹ̀ ń wò yẹn, àwa la gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn Ọ̀yọ́ nígbà tí Aláàfin tó ń lé wọn bọ̀. Àwa la jẹ́ kó kọjá. Wọ́n débẹ̀ tán, ọmọ wa mọ́. Ìlú Ọ̀tà ló ti introduce Ifá sílùú Ọ̀yọ́. Obìnrin Ọ̀tà ló bí Aláàfin Olúgbògi. Kí ló dé tí àwa lè sọ ń ta, ta yan fandafanda, ta ní ọmọ Àwórì ni wá? Àwórì ò ń ṣẹ̀ṣẹ̀. Àwa la mọyì ara wa, àwa la bára wa ṣe. Nítorí kí ló dé? Nítorí ojú kòkòrò. Ẹ mo bẹ̀ yín o, kábíyèsí, ẹ pẹ́ fún wa o. Òkè òkè lẹ máa máa lọ o. Lágbára Ọlọ́run, ìlú Ìwòrò á di olú ìlú, á lọ sókè, á lọ sókè, á lọ sókè. Ní agbára Ọlọ́run, gbogbo ìlú Àwórì ló máa di olú ọmọ. Gbogbo àwọn ọmọ Àwórì, ọmọ máa rí ṣe ni láti ilé o àti òkè òkun o. Ọlọ́run á ṣíjú àánú wò wọ́n, á máa gbé ọwọ́ wọn sókè. Ọlọ́run á máa gbé wa pa láàánú, nítorí àkókò ti tó fún wa láti ronúpìwàdà, láti má jẹ́ kí àwọn àjèjì kó máa darí wa ní ìlú wa. Mo sọ fún yín, inú Ọlọ́fin ò dùn. Báwo ni inú bàbá ṣe máa dùn nígbà tó rí àwọn ọmọ ẹ̀, gbogbo nǹkan táwọn jìyà fún, tó ń rìn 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 láti Ilé Ifẹ̀, tó tún ń gbé igbá kiri, tí Ifá sọ fún wọn kọ́ lọ ṣe, àwa débẹ̀ tán, ojú kòkòrò wa jẹ́ kí àwa gba àwọn àjèjì láyè. Ọ̀hún ṣàjèjì bẹ́ẹ̀ náà o, ẹ̀jẹ̀ wa náà ni wọ́n o, ṣùgbọ́n nísìnyí káwọn náà fún wa láyè, àwa náà fẹ́. Ẹ jọ o, eléyìí ń sọ̀rọ̀ eré o. Èmi ò ń ṣe ọ̀rọ̀ eré lọ́rọ̀ Àwórì o. Kò sọ̀rọ̀ eré ń bẹ̀, nítorí àwọn bàbá wa ó ń bínú sí wa. Òótọ́ ni mò ń sọ fún yín o, ó ń bínú sí wa. Ṣùgbọ́n nǹkan tá a máa fi yí padà kì í ṣe nǹkan tó le. Ẹ jẹ́ ká yọ ojú kòkòrò yẹn kúrò, ká wá fi ìfẹ́ sí i, kí gbogbo wa ká fira wa sí ẹyọ kan.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.